Mo like tí Alhaji fi dá Adélábù àti àwọn èèyàn kan lóun láàárọ̀ yìí. Ah! Inú mi dùn. Ọ̀yọ́ ní 2027 o, Oríyọmí Hamzat làwọn ń fẹ́ kó wá ṣe gómìnà àwọn lọ́yọ̀ọ́ State. Adélábù jáde, wọ́n sọ pé àwọn ló kàn. Wọ́n lò ní voice bàbá wa tó wà lókè. Wọ́n láwọn ló kàn ní 2027. Wọ́n láwọn ó sì sa gbogbo agbára àwọn láti make sure pé àwọn dórí ipò yẹn. Àjọ lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá Adélábù ká tó wá wo ohun tí Alhaji fi dá wọn lóhùn. Ṣùgbọ́n ẹ má gbàgbé ká ẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ bá mi share rẹ̀ dáadáa. Bó ẹ jẹ́ àkọ́kọ́ lọ náà, ká kọ́kọ́ gbọ́n tán sọ, ẹ já lọ báyìí náà.
Lóòótọ́, mo ti ń bá ìrìn àjò ìbọn ọjọ́ ti pẹ́. Èmi gbàgbọ́ pé ọjọ́ tó bá dé ní òṣèlú kọ́ ló rí tó mú, kọ́ ló mú tó ń wá. Àwa náà ti san dues wa, a ti pay dues wa, bẹ́ẹ̀ dàbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, honestly.
Àwa àti Ṣèyí náà lájọ ṣe 2019, àbí?
It is your
2023, Ṣèyí náà lájọ ṣe.
Báwa.
Mo ti wà lórí ìjókòó gbà yẹn, àbí?
Yóò kó bẹ́ẹ̀.
2027 yìí, Ọlọ́run ti fi hàn pé àwa ló kàn ó.
Àwa ló kàn.
Adélábù ló kàn.
Pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì ló kàn.
Adélábù tí gbogbo wa náà ní. Àpèmọ́lá ẹni là ń pè tèmi dílé.
Báwa.
Èmi ló kàn 2027.
Adélábù, ẹ̀yin ló kàn.
Mo wá sọ fún yín pé ẹnu ò ṣeé ṣe, iṣẹ́ là ń ṣe débẹ̀. Àti èmi àti ẹ̀yin lájọṣe iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ẹgbẹ́ lájọṣe, ẹnìkan ò lè dá ṣe.
Àtọ̀.
Igun kan kò lè dá ṣe.
Èyí dágbó sí.
Kan kò lè dá ṣe.
Bẹ́ẹ̀ni.
Group kan kò lè dá ṣe.
Àtọ̀.
Àti fi hàn 2019 pé kò ṣeé ṣe, 2023 kò ṣeé ṣe.
Bẹ́ẹ̀ni.
Àjùmọ̀ṣe ní àgbájọwọ́ òun la fi ń sọ̀yà.
Ká fi ṣe.
Èmi tí wàá ṣe tán láti tọ́nà báyìí, ká máa wọ ẹ̀ẹ́dẹ̀ àwọn èèyàn wa káàkiri ní àárọ̀, lọ́sàn-án, lálẹ́ àti lóru, ká máa bẹ̀bẹ̀, ká jọ ṣe é, ká lè jọ jẹ́ lágbára Ọlọ́run.
Ẹ̀rọ àtọ̀.
Òun lẹ ti gbọ́ yẹn, ká má fọ̀rọ̀ yẹn gùn, kí n má sì fa àkókò yín ṣòfò rárá. Ẹ ti gbọ́n tí Adélábù sọ. Wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀. Wọ́n jẹ́ kó yé wa pé àwọn ló kàn ní 2027 lọ́yọ̀ State títí àyè. Wọ́n jẹ́ kó yé wa pé àwọn ló kàn. Ṣùgbọ́n ká tó lọ síbi tálàjì sọ, ọ̀pọ̀lọpọ̀ tí ń wò pé àtà gan ládélábù, tá ládélábù tó fẹ́ bọ́ Aláàjì contest àti tọ́jọ́ fẹ́ figagbága. Adélábù, ọmọ Adélábù kan náà tẹ́ ẹ mọ̀, òun náà ni, ẹ ti understand. Báyọ̀ Adélábù lórúkọ tiwọn. Ọmọ Adégòkè Adélábù kan náà tẹ́ ẹ mọ̀, that popular Adélábù tẹ́ ẹ mọ̀. So àwọn ni wọ́n dẹ̀ ti, àwọn ni current minister of power in Nigeria right now. Àwọn ni current minister of power right now in Nigeria. So wọ́n contest in 2019 náà. Wọ́n bá bàbá Ṣèyí Mákindé, wọ́n bá wọn contest ní 2019 náà, tọ́lọ́run sọ pé kíkó work out. Bọ́ ká má fọ̀rọ̀ yẹn gùn, á jọ lọ wò sharp sharp kí ni tálájì fi react sí gbogbo scenario yẹn, because ẹ mọ̀ pé ìlú fúnra ara rẹ̀ ló sọ pé Oríyọmí, ìwọ ló kàn. Ẹ ti understand? And Adélábù jáde sìn, á sọ pé àwọn làwọn ló kàn. Àwọn náà sọ fúnra ara wọn pé àwọn ló kàn, but ìlú jáde, á sọ pé Oríyọmí o, ìwọ ló kàn. Hamzat, ìwọ ló kàn. Ìwọ nílùú ń fẹ́, ìwọ la fẹ́ jẹ́ kó wá rule 1 2027. So kí wàá ní Alhaji fi respond? Ẹ já lọ láàárọ̀ yìí. Ká má parọ́ sórí ìdún àbí ó dùn? Ṣé ijó yìí dùn àbí ó dùn? Só ṣe mọ̀rìn mọ́rin àbí ó ṣe mọ̀rìn mọ́rin? Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ẹ ká fi tẹ̀gàn, ká yọ tẹ̀gàn kúò, ká tún fi tẹ̀gàn sí i. Wàláhì, kíní yìí dùn. Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ bá mi drop opinion tiyín. Ṣé ẹ̀yin rò pé tí Adélábù bá fi igagbága pẹ̀lú Oríyọmí, ṣé ẹ rò pé Adélábù lè win Oríyọmí sá?
Because ẹ mọ̀ pé ẹni tí ìlú pè ó yàtọ̀ sẹ́ni tó pera ẹ̀ báyìí. Èmi ò sọ pé bóyá ẹnìkankan pera wọn o. Mi ẹ ti understand, ẹ má get me wrong o. Ṣé ẹ̀yin lérò pé tí Adélábù bá contest pẹ̀lú Oríyọmí, ṣé ẹ rò pé Adélábù lè win Oríyọmí? Mi ò sọ pé anybody pera wọn o, bọ́sẹ̀ mọ̀ pé ìlú fúnra ara rẹ̀ ló ń pe Oríyọmí báyìí pé Oríyọmí o, Hamzat wá, ìwọ gangan ló kàn, ìwọ la fẹ́ jẹ́ kó o ṣe gómìnà wa ní 2027. So ẹ bá mi drop ẹ sí comment section. Sẹ́yìn rò pé tí Adélábù bá jáde, tí Oríyọmí náà jáde ní other party, ṣé ẹ rò pé Adélábù lè fẹ̀yìn Oríyọmí bẹ́lẹ̀? Ṣé ẹ̀yin rò bẹ́ẹ̀? Gbogbo tẹ́ ẹ bá rò, ẹ bá mi drop ẹ sí comment section. Alhaji Hamzat, Ọlọ́run, mo like ijó yín ní ọ̀tẹ̀ yìí. Ọlọ́run, kí n má parọ́, kí n má jáde. Thank you very much, guys.